Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba ló ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́. Pípẹ́ lòun ń ṣara òkú ẹ̀kọ́ ẹ̀ ò gbà mí. Àkọ́mú sáré mi ọba Adétúnjì. Kábíyèsí Olúbàdàn o. Ìgbà yìí ń fa bẹ́bẹ́ rere o, ó tù wá lára nẹ́dúnjí. Káàrí yín pẹ́, ẹṣin ọba ń jẹ kó pẹ́. Kábíyèsí, àlàáfíà tó jọba nìbàdàn pẹ̀lú gbogbo àwọn ìlú yòókù tó fi kárí Nàìjíríà lásìkò ọba Adétúnjì. Adúpẹ́ f'Ẹlẹ́dùmarè kò fọpẹ́ fọlọ́run. Ó máa ṣe bí ọ̀lẹ́ mọ́lẹ́ o. Adétúnjì Sàlíù mi, Àkànmú. Adétúnjì Sàlíù. Adétúnjì Sàlíù mi, Àkànmú. Ìlú ilẹ̀ Ìbàdàn iṣẹ́ ló ń bẹ̀rù sí lórí ọba. Ìlú Ìbàdàn iṣẹ́ ló ń bẹ̀rù sí lórí ọba. Adétúnjì Sàlíù. Àkànmú. Adétúnjì Sàlíù mi, Àkànmú. Adétúnjì Sàlíù mi, Àkànmú. Adétúnjì Sàlíù. Adétúnjì Sàlíù mi, Àkànmú. Adétúnjì Sàlíù mi, Àkànmú. Adétúnjì Sàlíù. Adétúnjì Sàlíù mi, Àkànmú. Ẹ̀sìn pẹ̀lú ayé nínú wọn lákàmú lórí ọba. Ẹ̀sìn pẹ̀lú ayé nínú wọn lákàmú lórí ọba. Adétúnjì Sàlíù. Adétúnjì Sàlíù mi, Àkànmú. Àkànmú Sàlíù ọgbẹ́ ẹ̀ka. Àkànmú Sàlíù ọgbẹ́ ẹ̀ka. Káàrí pẹ́pẹ́pẹ́pẹ́. Ìlú Ìbàdàn kò ní bá ìwé orí àkànmú ẹgbẹ́ bíbí. Adé Adésínà àkànmú bá lọ́wọ́. Bẹ́ẹ̀ lórí Olúbàdàn. Àkànmú Sàlíù ọba Adékọ́lé. Dànsákì yẹ àkànmú ẹgbẹ́. Dànsákì yẹ àkànmú Olúbàdàn. Ọba Sàlíù pẹ́pẹ́. Dànsákì yẹ, Dànsákì yẹ, Dànsákì yẹ àkànmú ẹgbẹ́. Dànsákì yẹ, Dànsákì.
Tó ń ṣiṣẹ́ lọ sájò owó wáyé, gbogbo ọmọ ọ̀bàdàn káàkiri àgbáyé, gbogbo wọn wá ń gbáyìn, wọ́n jọ láwọn. Alùpùpù gbàyò, wọ́n ń lọ́lá, wọ́n ń fowó ṣòwò, wọ́n ń rówó jẹ, ọmọ ń dàgbà òkú mọ́ wọn lọ́wọ́ lásìkò sáárì àkókò ẹgbẹ́. Ẹni bẹ̀rẹ̀ ọ̀pọ̀ wọ́n rówó péjọ, gbogbo wọn rọ̀ pọ̀, wọ́n jà ilé ọba. Ẹni mọ́ṣòwò wọ́n rówó péjọ, wọ́n fowó ṣòwò, wọ́n jà ilé ọba. Ìgbà òní máa jẹ lórí ẹ̀ o, Adébíyí sàlùmí òkú ọba. Ọ̀rọ̀ kí ni bí ìgbésẹ̀ ẹja? Fàájì àmọ́ Adébíyí ọ̀rọ̀ kí ni bí ìgbésẹ̀ ẹja o, ayé wa tó o. Ọ̀rọ̀ kí ni bí ìgbésẹ̀ ẹja o, ayé wa tó o. Àkọ́kọ́ Adébíyí. Bàbá fàgbà ní Ìṣọ̀lá àdó. Bàbá wà sí ẹ̀rọ kábíyèsí Olúwàbọ̀ Adébíyí pẹ́pẹ́ pípẹ́ lórí iṣẹ́ níbi ẹ̀rọ. Kábíyèsí Olúbàdàn. Olúwo ní kí kí yín. Ọba àgbẹ̀rẹ̀ sílẹ̀ kò ní kí kí yín. Wọ́n lè kúrò lédè àná yín torí olórí Rashidatu. Ojú ọba Rashida. Ọba Abdulrasheed Adéwáyé Àkọ́bí ẹ̀mẹ́rin pẹ̀lú ọkọ́kọ́. Olúwo ti wúwo oníkí kọ́ba. Ọba Abdulrasheed Adékúnlé. Ó jẹ́ kí ọlá olùkọ́ ti ìlú Ifọ̀ ó ní kọ́lùbàdàn. Ọ̀rẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá. Aláàjì Lọ́yà Mákòjú ọlá àkọ́kọ́ ẹgbẹ́ nígbàmá. Ó ní kí n kí kábíyèsí Olúbàdàn. Ṣùgbọ́n èyí náà àlàyé àtìkù ọba àdó bàbá mi wọ́n ní kí n kọ́ba. Olóyè Ìṣọ́lá Àyìndé Adé ọ̀rẹ́ mi fi nà bí onílẹ̀ omi ó ní kí n kọ́ba kábíyèsí Olúbàdàn ẹkú lédè àná yín. Ṣíkú ní sí èrè ọní kí n kọ́ba ẹ̀kẹ́rin balẹ̀kọ̀ Olúbàdàn ní kọ́ba. Olóyè lẹ́kọ̀ọ́ Àlàbí ní kọ́ba. Àbákí Olúbàdàn ní kọ́ba. Ṣípa yìí ní dọ̀jà ní kọ́ba. Former minister oní kí n kọ́ba. Àyìnlá mi gbádùn ọ̀dọ̀ Olúgbẹ̀rẹ̀ ó ní kí n kọ́ Olúbàdàn kí n bá òun kọ́ba. Ìṣọ̀lá mi ẹgbà yìí ọmọ Adédúnjì ó ní kọ́ Olúbàdàn òní kí n kọ́ba. Àdùbà báyìí ọmọ owó ṣe ní. Super Cup ó ní kọ́ Olúbàdàn kí n bá òun kọ́ba.
Ọ̀pá ìlẹ̀kẹ̀ bàbá mi yọ oníṣẹ́ àṣẹ apẹ́lẹ́nu kábíyèsí ẹ̀ àkọ́kọ́ Olúbàdàn bọ̀rọ̀ àṣìdá olórí. Ẹ̀sìn kúrú lédè àná yín. Ọba Adébúyí Àkànmú Sáyìrù kábíyèsí mi bàbá mi. Kọ́rọ́ kíní ní ìlú ẹja. Kọ́rọ́ kíní ní ìlú ẹja o. Ayé wa bèrè. Àkànmú Adébúyí kábíyèsí Olúbàdàn. Ọkọ̀ Ràṣídà olórí o. Bàbá Àyìndé Adé. Àkànmú Olúbàdàn ọmọ Adébúyí. Àti mọ́ bá wà lé o. Àti mọ́ bá wà lé. Adébúyí tí wọ́n bá dé gbogbo. Àti mọ́ bá dé gbogbo. Olúbàdàn tí wọ́n bá wà lé o. Àti mọ́ bá wà lé. Ìgbàgbọ́ ẹ̀yẹ́mọ́dá ilé ẹnu ṣẹ̀kẹ̀. Báwa ní bí ṣe o, ọlọ́yẹ̀ àti ìbọ̀ ṣẹlẹ̀ ní. Àbàbà àti mọ́ bá wà lé o. Àti mọ́ bá wà lé. Ọba tí ilé gbogbo. Ọba tí ilé gbogbo. Ilé ẹnu ṣẹ̀kẹ̀rẹ̀ ọba tí ilé gbogbo. Ọba tí ilé gbogbo. Àti mọ́ bá wà lé o. Àti mọ́ bá wà lé. Àti mọ́ bá wà lé o. Àti mọ́ bá wà lé. Sáyé ìwò àkókò Olúbàdàn. Àti mọ́ bá wà lé. Ọlásùpọ̀ àkókò Olúbàdàn. Àti mọ́ bá wà lé. Àwọn tí wọ́n bá wà lé o. Àti mọ́ bá wà lé. Àti mọ́ bá wà lé o. Àti mọ́ bá wà lé. Bàbí tí wọ́n bá dé gbogbo. Àti mọ́ bá dé gbogbo. Bàbí tí wọ́n bá dé gbogbo. Ó sì mọ́ bá dé gbogbo. Àti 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 mọ́ bá wà lé o. Àti mọ́ bá wà lé. Sáyé àkókò Olúbàdàn. Àti mọ́ bá wà lé. Sáyé àkókò Olúbàdàn. Àti mọ́ bá wà lé. Sáyé àkókò Olúbàdàn. Àti mọ́ bá wà lé. Àkókò Olúbàdàn. Àti mọ́ bá wà lé. Àkókò sáyé. Àti mọ́ bá wà lé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.